Tó rọ̀. Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ ló ń dé sí ojú àmóhùnmáwòrán yín láti iléeṣẹ́ NTA Ìjẹ̀bú Òde. Jídé Mọ́rọ́fúlù ní oníròyìn. Ẹ gbọ́ ìròyìn náà. Ìjọba àpapọ̀ ti buwọ́ lu pínpín bílíọ̀nù 32 náírà tipasẹ̀ owó ètò ìlera láti ró ẹ̀ka ìlera lágbára jákèjádò Nàìjíríà. Owó yìí fi ojú sun ìpegedé nínú àbájáde ètò ìlera àti ṣíṣe àkóso àrùn nígbà tí wọ́n mú ìdí gbígbòòrò àti ráyè sí ojúlówó ìpèsè ìtọ́jú fún àwọn ọmọ orílẹ̀-èdè yìí níbikíbi tí wọ́n lè wà tàbí ẹnikẹ́ni tí ó wù kí ó lè jẹ́. Ìbuwọ́lù yìí jẹ́ ọ̀kan nínú àbájáde ti ìpàdé ìkẹẹ̀ẹ́dógún ìgbìmọ̀ ìṣèbẹ̀wò ìjọba tẹ̀ẹ́kótó ti ẹ̀ka ìlera gbogbogbò, ìsọdọ̀tun okòwò, ọgbọ́n àtinúdá, ìpèsè owó fún ètò ìlera, ètò ẹ̀ka àti ètò tí àwọn ẹlẹ́yinjú ẹgẹ́ ṣe àtìlẹ́yìn fún. Mínísítà fún Ìlera àti Àlàáfíà Ará Ìlú, Ọ̀jọ̀gbọ́n Ali Pate, àti Mínísítà fún Ìlera àti Àlàáfíà Ará Ìlú lábẹ́lé, Dókítà Isaac Adékúnlé Sàlàkọ́ ló jẹ́ alága ìpàdé náà. Ètò ìṣirò tí ìjọba àpapọ̀ ní wọ́n ti gbé jáde fún àwọn òṣìṣẹ́ ìjọba àpapọ̀ lára akitiyan àti ìgbìyànjú láti fi ìdí àwọn àjọ tàbí iléeṣẹ́ tó lágbára múlẹ̀, èyí tí kì í ṣe pé wọ́n lo ẹ̀rọ ayélujára nìkan ṣùgbọ́n tí wọ́n tún ní agbára láti fún àwọn òṣìṣẹ́ wọn ní ìyànjú àti ìrètí láti ṣiṣẹ́ dáradára. Heyman Jabani jábọ̀ ìròyìn wípé ìpàdé ìkẹ́kọ̀ọ́ àti ìlànà ìdánilẹ́kọ̀ọ́ àwọn òṣìṣẹ́ ìjọba tí wọ́n tún ti ń pè ní ibùdó ìdánilẹ́kọ̀ọ́ ni wọ́n ṣe àgbéjáde rẹ̀ lára ètò láti sààmì ọ̀sẹ̀ ìjọba ti ọdún 2026. Gbígbógun ti mímú àti gbígbé egbògi olóró ti jẹ́ ohun tí ó ti ń ṣẹlẹ̀ àti wípé àjọ ìjọba àpapọ̀ tí ó ń rí sí ìgbógun ti òògùn olóró NDLEA ti ṣetán láti mú lélẹ̀ ìgbóguntì náà. Fàákájàá náà gbóná girigiri lórí àwọn egbògi olóró tí ò bá òfin mu gẹ́gẹ́ bí àjọ náà ṣe ń fojú sun àwọn ẹgbẹ́ agbófinró àwọn àgbájọ ọ̀daràn láti dẹ́kun tàbí gé agbára ọwọ́ tí ó mú wọn dúró pátápátá. Salwa Khalil Ibrahim gbé wa la ìrìnàjò àwọn olóògùn olóró ní Nàìjíríà nígbà tí ayé ń ṣayẹyẹ ọjọ́ àgbáyé láti kojú ìlòkulò òògùn olóró àti ìtajà rẹ̀. Bí ìṣẹ̀lẹ̀ lílo òògùn olóró àti gbígbé àwọn òògùn yìí ṣe ń gbòògò jẹ́ ohun tí ó ń kọmi lóminú, pàápàá jùlọ ní ìpínlẹ̀ Ògùn níbi àjọ ìjọba àpapọ̀ tí ó ń gbógun ti egbògi òògùn olóró National Drug Law Enforcement Agency (NDLEA) ti fi ọwọ́ ṣìkún òfin mú 90 afurasí tí wọ́n sì fi ojú ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀daràn náà bẹ ilé ẹjọ́ wò láti oṣù kínní ọdún 2025 títí di òní. Hakeem Jimoh jábọ̀ ìròyìn wípé gẹ́gẹ́ bí àkíyèsí pé ilé-iṣẹ́ náà ń ṣe ìrántí ọjọ́ àgbáyé láti dojúkọ lílo egbògi olóró ní ìlòkulò àti gbígbé rìn àti fi sààmì ọjọ́ wọn lágbàáyé ti ọdún 2026 àti láti ṣe ìwọ́de ìlànà ìlanilọ́yẹ̀ àti láti mọ àwọn ewu tó wà nínú rẹ̀ nípa gbígbé lárugẹ ètò náà fún ará ìlú. Lẹ́yìn ọjọ́ tí ìṣẹ̀lẹ̀ gbámú pẹ̀lú ọkọ̀ tí ó mú ìkọmi lóminú ètò ààbò ní agbègbè Mushin ní ìlú Èkó, ẹkùn ọlọ́pàá ti ìlú Èkó ti parí ìwádìí rẹ̀ sí ìṣẹ̀lẹ̀ náà. Àbájáde ìwádìí gẹ́gẹ́ bí ẹkùn náà yóò ṣe pèsè ìdí tí ò lẹ́jà ń bákan nínú sí ohun tí ó fa ìbúgbàmù náà láti fi ọkàn ará ìlú balẹ̀. Ìbẹ̀rù ṣíṣekú pani ògbóǹtarìgì oníròyìn arábìnrin Ọlákìítán Oyèsíkù àti àwọn ẹ̀ṣọ́ aláàbò rẹ̀ Ń tẹ̀síwájú láti mú ìbànújẹ́ àti ẹ̀hónú hàn jákèjádò ìpínlẹ̀ Ògùn bí àwọn ọlọ́pàá ṣe ṣe àfihàn bí òṣìṣẹ́ tẹ́lẹ̀ rí ṣe ṣe agbátẹrù ìṣekúpani náà. Yẹmí Dálémọ̀ ń jábọ̀ ìròyìn wípé àwọn ọlọ́pàá ti mú àwọn afurasí mẹ́ta látàrí ìwádìí pípa olùfẹ̀yìntì lẹ́nu iṣẹ́ oníròyìn àti ẹ̀ṣọ́ aláàbò rẹ̀ ní ilé rẹ̀ ní Abẹ́òkúta. Ẹ gbọ́ lẹ́nu rẹ̀ sí i.
Fún ọ̀pọ̀ àwọn olùgbé àti àwọn akọ̀ròyìn tó mọ arábìnrin Kìtàn Oyèsíkù, ọ̀nà tí ikú rẹ̀ gbà ṣẹlẹ̀ jẹ́ ohun tí ó ṣòro láti gbàgbọ́. Ògbóǹtarìgì agbóhùnsáfẹ́fẹ́ náà tó ti fẹ̀yìntì tí ó sì ń gbádùn ìsinmi rẹ̀ pàdánù ẹ̀mí rẹ̀ ní ìkọlù ìkà kan tó tún gba ẹ̀mí olùṣọ́ aláàbò rẹ̀ tó jẹ́ ọmọ ọdún 38, Pẹ̀lúmi Adétayọ̀. Ìṣẹ̀lẹ̀ náà di mímọ̀ ní ọjọ́ 21 oṣù karùn-ún ọdún yìí nígbà tí àwọn kan rí ohun tí ó dá wọn lójú pé kò bófin mu nínú ilé olóògbé náà, wọ́n sì ké sí àwọn ọlọ́pàá. Èyí ló mú kí ìwádìí bẹ̀rẹ̀ lójú ẹsẹ̀. Lẹ́yìn ọjọ́ kẹrin tí ìṣẹ̀lẹ̀ náà ti ṣẹlẹ̀, Kọmíṣánná ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn Bọ̀dé Ọ̀jájúní fi àwọn afurasí pàtàkì náà hàn, ìyẹn tí ó lọ́wọ́ sí ìṣẹ̀lẹ̀ náà gan, Ṣódẹ̀hìndé Ọlájúwọ̀n Philip tó jẹ́ ọmọ ọdún 22, pẹ̀lú àwọn tí wọ́n fura sí pé wọ́n jọ ṣiṣẹ́ ibi náà, Shakirudeen Abdulrahim Ayọ̀ọ́lá àti Sọ́bù Ọbáfúnṣọ́ ní ọ́fíìsì ọlọ́pàá tó wà ní Eléwéẹran lábẹ́òkúta. Ọlọ́pàá sọ pé ọ̀kan lára ohun tí ó ràn wọ́n lọ́wọ́ jùlọ nínú ìwádìí náà ni lẹ́tà tí wọ́n fura sí pé afurasí fi sílẹ̀ níbi ìṣẹ̀lẹ̀ náà. Lẹ́tà náà ló sọ fún àwọn ọlọ́pàá àmì pàtàkì tó jẹ́ kí wọ́n lè tọpa àwọn afurasí ọ̀hún. Gẹ́gẹ́ bí ìwádìí àjọ ọlọ́pàá ṣe fi hàn, afurasí yìí, ẹni tí ó ti ṣiṣẹ́ fún olóògbé tẹ́lẹ̀, ní ìbínú sí i àti ìkùnsínú. Ó sì jẹ́wọ́ nígbà tí àwọn ọlọ́pàá ń fi ọ̀rọ̀ wá lẹ́nu wò pé ètò ìkọlù náà ní láti kọ́ olóògbé yìí lẹ́kọ̀ọ́. Alága àjọ àwọn akọ̀ròyìn ẹ̀ka ti ìpínlẹ̀ Ògùn, Kọ́mírèèdì Wálé Ọlárìnwájú, yin àwọn ọlọ́pàá fún iṣẹ́ takuntakun tí wọ́n ṣe lójúnà tí ó yára tí wọ́n gbà láti fi ojú àwọn amòòkùnṣìkà yìí hàn fún aráyé rí. Bó tilẹ̀ jẹ́ pé àwọn afurasí náà sì wà ní àìlẹ́bi títí di ìgbà tí ilé-ẹjọ́ bá fi dá wọn lẹ́jọ́, ọ̀pọ̀lọpọ̀ àwọn olùgbé sọ pé ní báyìí àwọn tún ti ní ìgbọ́kànlé nínú àjọ ọlọ́pàá àti àwọn ẹ̀ka elétò ààbò wa láti túṣu désàlẹ̀ kòkò àwọn ìwà ìbàjẹ́ àti láti fi ojú àwọn aṣebi hàn ní àsìkò tó yẹ. Bí ẹjọ́ náà ṣe ń tẹ̀síwájú, àwọn ọmọ ẹbí, àwọn ẹlẹgbẹ́, àwọn òṣìṣẹ́ àti àwọn olólùfẹ́ àwọn olóògbé méjèèjì yìí nírètí pé ìdájọ́ òdodo yóò farahàn fún àwọn ẹ̀mí méjì tí wọ́n pa nífọ̀nà-fọ̀nṣù yìí. Yẹmí Dálémọ̀ ló jábọ̀ ìròyìn.
Ìwọ̀nba ìròyìn ta ní lóyìn fún inú. Ẹ kú sinmi òpin ọ̀sẹ̀, ẹ jẹ́ ká ṣiṣẹ́ jẹ́ o. Ó dàárọ̀.